Ó dáa o, ẹ káàbọ̀ o, ẹ káàbọ̀ o. Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ pẹ̀lú brief introductions. Ṣé ẹ lè gbọ́ mi o?
Bẹ́ẹ̀ ni mà.
Ó dáa, ó dáa. Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ pẹ̀lú brief introductions. Mo fẹ́ kí a mọ orúkọ àwọn tí wọ́n darapọ̀ mọ́ wa lénìí. A ti fi bí a ṣe máa ṣe ètò yìí sójú screen. So a máa bẹ̀rẹ̀ pẹ̀lú brief introduction, a máa mú nọ́mbà. Lẹ́yìn náà, a máa bẹ̀rẹ̀ sí ní kàwé. Ṣùgbọ́n láti kàwé, mo fẹ́ kí gbogbo wa mọ̀ pé you don't have to do too much. Do what is comfortable for you. I recommend pé kẹ́ ẹ ka bí gbólóhùn márùn-ún sí méje. Is there anyone that does not understand me as much? Ó dáa, ó dáa, ó dáa. So if you feel like you're going to struggle, it's okay to read a sentence or two and move on. And if you feel like it's getting overwhelming, you can say ẹni tó kàn so that the next person can take it from you. And if you're not ready, if it's your turn and you're not ready, you can say kò tíì yá mi so that the next person can go. So ẹ jẹ́ ká mú nọ́mbà o. Orúkọ mi ni Dámilọ́lá, èmi ni number 1.
Orúkọ mi Ṣayọ̀, èmi ní number 2.
Ó dáa, ó dáa, Ṣayọ̀ ní number 2. À ń dúró o, ẹ mú nọ́mbà o, àti ní number 1 àti number 2.
Orúkọ mi ni Ọlámídé, èmi ní number 3.
Ó dáa.
Orúkọ mi ni Sasha, èmi ní number 4.
Ó dáa, ó dáa.
Orúkọ mi ni Wálé, èmi ní number 5.
Ó dáa.
Orúkọ mi ni Rasheed, èmi ní number 6.
Ó dáa.
Orúkọ mi ni Adéọlá, èmi number 7.
Ó dáa.
Orúkọ mi ni Ọdúnọlá, èmi number 8.
Ó dáa. Ó dáa.
Orúkọ mi ni Abíọ́dún, èmi ní number 9.
Ó dáa.
Orúkọ mi ni Àlàdé, èmi ní number 10.
Ó dáa. Ó dáa, a máa tẹ̀síwájú tí àwọn èèyàn tuntun bá darapọ̀ mọ́ wa, a máa fún wọn ní nọ́mbà. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ a ti ní number 1 dé number 10. Ṣùgbọ́n tí kò bá tíì yá yín, ẹ lè sọ pé kò tíì yá yín. Ẹni tí ó kàn á dẹ̀ tẹ̀síwájú. Ṣùgbọ́n kí a tó bẹ̀rẹ̀, mo fẹ́ kẹ́ fi sọ́kàn wípé kì í ṣe gbogbo ọ̀rọ̀ Yorùbá tí ẹ bá rí ni ẹ mọ̀. So not every Yoruba word you see is the word you probably know. So you want to pay attention to the word, the tones, so that you don't say something else instead of what you're seeing on the screen. Ó dáa. So I'm going to be sharing my screen because I'm aware that not everyone has purchased the book. Ó dáa, and we have the honor of the author joining us today. Ọ̀gá Ọ̀jẹ̀, ṣé ẹ máa ṣe number 11 àti mú nọ́mbà? Ẹ káalẹ́ o, ṣé ẹ lè unmute ara yín?
Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ o, ẹ káàbọ̀.
Ẹ ṣeun. Inú mi dùn láti wà láàárín yín o.
Ẹ ṣé o, ẹ káàbọ̀ tí ẹ darapọ̀, ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ wa. Ó dáa, a ti fẹ́ bẹ̀rẹ̀ ìwé kíkà nísìnyí, a dẹ̀ ti mú nọ́mbà láti number 1 dé number 10. So Ọ̀gá Bọ̀dé Ọ̀jẹ̀, ṣé ẹ máa fẹ́ràn láti bẹ̀rẹ̀ fún wa àbí kí ẹ mú nọ́mbà 11?
Ẹ jẹ́ kí n mú nọ́mbà 11.
Ó dáa.
Bí mo ṣe dé ní ká tó.
Ó dáa. Ó dáa. Kò burú, kò burú.
Ká má Kò sí ní sójòrò ń bẹ̀.
Kò burú. Ó dáa. Ẹ jẹ́ kí n mọ̀ tí ẹ bá ti ń rí screen mi o. Ẹ jẹ́ kí n mọ̀ tí ẹ bá ti ń rí screen mi.
Ó dára.
Ó dáa, ṣé ẹ lè rí screen mi báyìí?
Bẹ́ẹ̀ni.
Ó dáa, ó dáa, ẹ ṣeun. Ó dáa o. A ti wà ní ojú ìwé kìíní nísìnyí. Àkọ́rí ojú ìwé yìí sọ pé abala tó di àfẹ́kù. Ẹ má gbàgbé o pé a máa ka gbólóhùn 5 sí 7. Number 1 ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí. Abala kan sọnù nínú ìwé yìí. Ǹjẹ́ ẹ bá wa rí i? Bàbá Awámọ̀jinlẹ̀ tí í ṣe àbúrò bàbá mi ló béèrè bẹ́ẹ̀ lọ́wọ́ ọ̀gbẹ́ni kan tí wọ́n ń pè ní Lógunlékòó. Ọ̀gbẹ́ni náà mi orí wípé rárá, òun kò rí ohun tó jọ bẹ́ẹ̀. Bàbá Awámọ̀jinlẹ̀ wo ìwé ọwọ́ rẹ̀, ó mi orí, ó sì yí padà. Mo tẹ̀lé bàbá náà jáde láti inú búkà ilé Olóde Òkúta. Bí a ti fẹ́ jáde ni a pàdé ajá kan tí ó lọ gbé bàtà sẹ́nu wá fún olówó rẹ̀. Ó jọ bí ẹni wípé àbúrò Lógunlékòó ló ni ajá náà tí ó sì ń bá a ṣeré. Ó dáa, ẹni tí ó kàn. Number 2, Ṣayọ̀, ṣé ó ti yá yín?
Mo ti yá.
Ó dáa.
Ẹ jọ̀ọ́, mo lè kàwé ṣùgbọ́n mi ò pronounce dáadáa.
Kò sí wàhálà, a wà ní no judgement zone, ẹ tẹ̀síwájú.
Okay. Bàbá fi ọwọ́ pa ajá náà lára, ó sì bi olówó rẹ̀ orúkọ tí ajá náà ń jẹ́. Ọmọdékùnrin náà tí kò ju dédé ọjọ́ orí mi lọ dáhùn wípé Oríire ní orúkọ ajá náà. Bàbá rẹ́rìn-ín, ó jókòó ti ajá náà, ó sì ń fi ọwọ́ pa ajá náà lórí. Ajá bẹ̀rẹ̀ sí fi ara nu bàbá náà lára, ó sì ju bàtà tó wà lẹ́nu rẹ̀ sílẹ̀.
Ó dáa.
Okay.
Ṣé fẹ́ tẹ̀síwájú? Ẹ lè kà á tán dé ìparí paragraph yẹn.
Bẹ́ẹ̀ ni, mo lè síwájú.
Ó yá.
Bàbá mú bàtà yìí, ó sì fi tẹ ẹrọ̀fọ̀ díẹ̀ tó wà níbi tí wọ́n ti gún iyán alẹ́ tán ní òde. Ó sì sọ bàtà náà nù. Ajá náà sáré lé láti lọ mú bàtà náà wá. Inú olówó rẹ̀ sì ń dùn wípé ajá òun jẹ́ èyí tí ó gbọ́ràn.
Ẹ káre o, Ṣayọ̀. Number 3. Kí number 3 tó tẹ̀síwájú, ẹ má gbàgbé wípé tí ẹ bá rí ọ̀rọ̀ kan tó ṣòro àbí kò yé yín, ẹ lè kọ ọ́ sílẹ̀. A máa ní ìṣẹ́jú díẹ̀ láti sọ̀rọ̀ nípa ẹ̀ níparí. Number 3 ní Ọlámídé.
Mo Mò ń fi kọ̀rọ̀ ojú kan wo bàbá awámọ̀jinlẹ̀ níbi tí ó wà. Bàbá sáré fa ìwé pélébé kan yọ nínú àpò agbádá rẹ̀. Ó jọ bí ẹni wí pé àwòrán kan ni wọ́n yà sínú rẹ̀. Ó wo àwòrán yìí, ó sì wo ipa bàtà tí ó wà nínú ẹrọ̀fọ̀ nílẹ̀. Bàbá rẹ́rìn-ín músẹ́. Nígbà náà ni ajá náà padà dé pẹ̀lú bàtà lẹ́nu rẹ̀ láti wá fún bàbá awámọ̀jinlẹ̀. Bàbá tún fi ọwọ́ ra ajá náà lórí, ó sì wí pé o ṣeun oríire.
Ó dáa. Ẹni tí ó kàn, Sachet.
Bàbá dìde nílẹ̀ láti máa lọ. Lógúnlékòó sì ń fi iyán lọ bàbá pé kó dúró jẹun. Bàbá ní ojú ń kan òun ju oúnjẹ lọ. Inú mi sì bàjẹ́ fún èsì tí bàbá fún wọn yìí. Ó wù mí láti bá ọmọdékùnrin
Ẹlẹgbẹ́ ẹ̀.
Ẹlẹgbẹ́ mi náà ṣe ọ̀rẹ́, pàápàá jùlọ iyán nínú ọbẹ̀ ẹ̀fọ́ rírò tí a fi ẹran ìgbẹ́ sè kìí ṣe ohun tí ènìyàn ń rí jẹ lójoojúmọ́.
Bẹ́ẹ̀ni, ẹ kú iṣẹ́, Sachet. Number 4, Wálé.
Nígbà tí a kúrò ní ilé Olóde Òkúta, bàbá ya ọ̀nà ọjà alẹ́. Orí iyanrìn ni ọjà alẹ́ ọ̀hún wà. Níbẹ̀ ni ó sì ti ra ẹ̀kọ àti àkàrà tí a ó jẹ sùn pẹ̀lú àwọn ọmọ rẹ̀. Nígbà tí a ó fi dé ilé Àárínọlá, Yẹmí pẹ̀lú Àyìndé ń ṣeré nínú iyanrìn èbútú. Ọ̀gbẹ́ni ọ̀mọ̀wé kan tí ó wá bàbá wọn wá sì ń wò wọ́n láti ọ̀ọ́kán níbi tí ó jókòó sí. Bí bàbá wọn ti rí pé àwọn ọmọ wọ̀nyí ni alàgbà náà ń wò, ó yára sọ fún wọn kí wọ́n kúrò nínú èbútú. Ṣùgbọ́n alàgbà náà kò gbà. Ó ní òun ṣàkíyèsí pé àwọn ọmọ náà tẹjúmọ́lẹ̀ wo nǹkan kan. Ó fẹ́ mọ èrèdí rẹ̀ tí wọ́n fi tẹjúmọ́lẹ̀ bẹ́ẹ̀.
Ẹ ṣeun. Ẹni tó kàn. Number 6, Rasheed.
Alàgbà náà sún mọ́ wọn, ó bi wọ́n léèrè ìdí rẹ̀ tí wọ́n fi tẹjú mọ́lẹ̀. Àwọn ọmọ náà ní kúlúsọ ni àwọn ń wò nílẹ̀ bó ti ń sọ iyẹ̀pẹ̀ sókè tó sì mórí mù sínú èbútú. Ọ̀gbẹ́ni náà bá wọn fi igi kékeré ti ọ̀kan jáde. Ìrísí kúlúsọ náà dàbí orí ṣíbí tí a gé ọ̀pá ìdí rẹ̀ sọnù tí a sì da ojú rẹ̀ délẹ̀. Ó ní ọ̀gàn kékeré méjì tó dúró gẹ́gẹ́ bí eyín, ìdí rẹ̀ sì ń sẹ́ fúkẹ́fúkẹ́. Àwọ̀ ara rẹ̀ wà ní ìpele-ìpele. Bí ènìyàn bá fi ojú lásán wò ó, kò leè mọ̀ pé ó ní irun lára ṣùgbọ́n lábẹ́ àwò amóhuntóbi, irun ara rẹ̀ rí ṣọnṣọ-ṣọnṣọ, ọ̀gàn ẹnu rẹ̀ ló sì fi ń pa àwọn kòkòrò kéékèèké bí èèrà ilẹ̀ jẹ. Abájọ tí orúkọ tí àwọn òyìnbó ń pè é túmọ̀ sí Kìnìún Èèrà.
Ẹ ṣeun. Ẹni tó kàn, Adéọlá. Ó dáa, ṣé ẹni tó kàn wà níbí? Adéọlá.
Ẹ má bínú, mi ò Mo ti ń kà á lọ bọ̀, mi ò.
Ó dáa. Kò burú.
Ọ̀gbẹ́ni náà bi àwọn ọmọdé náà bí wọ́n bá mọ kòkòrò tí ó bí kúlúsọ yìí sílẹ̀. Kò sí ẹnìkan tó mọ̀ ọ́ nínú àwọn ọmọdé náà. Ọ̀kan nínú wọn fi ìbéèrè dáhùn wípé kí ló tún fẹ́ bí kúlúsọ sílẹ̀ ju kúlúsọ lọ? Ọ̀gbẹ́ni náà rẹ́rìn-ín, ó sì sọ wípé bẹ́ẹ̀ kọ́ ló rí, bẹ́ẹ̀ sì tún ni. Ó béèrè pé ṣé wọ́n ti kà nípa ìgbésí ayé labalábá? Wọ́n sì dáhùn pé bẹ́ẹ̀ ni. Ó ní ṣé wọ́n rántí ipò mùkúmùkẹ bíi ìjáwúkẹ́ tí labalábá máa ń wà kí ó tó paradà sí labalábá? Wọ́n ní bẹ́ẹ̀ ni. Ọ̀gbẹ́ni náà ní bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni kúlúsọ jẹ́ ipò mùkúmùkẹ bí ìdin fún kòkòrò kan tí à ń pè ní lámilámi.
Ó dáa, ẹ ṣeun. Number 8. Ọdúnọlá.
Ìyàlẹ́nu ńlá lọ̀rọ̀ náà jẹ́ fún àwọn ọmọ náà, gẹ́gẹ́ bó ti ṣeé ṣe kó jẹ́ ìyàlẹ́nu fún ẹ̀yin náà lónìí. Ẹní bá jẹ kúlúsọ fún ìsọ̀yè, kó gbà wí pé ìjáwúkẹ́ lámilámi ni òún jẹ. Ìyanu tí ń mú inú ẹni dùn pọ̀ nínú ìmọ̀ ìjìnlẹ̀.
Ṣé ẹ fẹ́ tẹ̀síwájú díẹ̀ sí i?
Mo dúró ná.
Ó dáa, ẹ ṣeun. Number 9. Abíọ́dún.
Orí kìíní. Dúródọgbọ́n ní ìlú Àfìmọ̀ṣọ̀rọ̀.
Àfìmọ̀ṣọ̀rọ̀.
Àfìmọ̀ṣọ̀rọ̀. Ìdágìrì ló jí wọn sílẹ̀ láfẹ̀mọ́jú ọjọ́ kan ní ìlú Àfìmọ̀ṣọ̀rọ̀. Kò sẹ́ni tó kọ́kọ́ mọ ibi tí ṣùtá ọ̀hún ti wá. Nígbà tí ọmọdékùnrin kan yóò fi jí nínú ilé bàbá rẹ̀, gbogbo ènìyàn ti wà lójúfò. Ìyá rẹ̀ fa òun àti ẹ̀gbọ́n rẹ̀ lọ́wọ́, bàbá rẹ̀ sì ń tàn án mọ́ra ní ìmúra àti sá jáde kúrò nínú ilé wọn. Lójijì ní gbogbo ilẹ̀ mì tìtì, àrá sán, ṣùgbọ́n ó jọ bíi pé látinú ilé ló ti ń ṣàn wá. Ẹni tí ó kàn.
Ẹ ṣeun. Number 10 ni Àlàdé.
Gbogbo ọ̀ràn ọ̀hún kò yé ẹnìkan. Ògiri ilé mì tìtì, pẹpẹ dàwó lulẹ̀ níta nígbà tí wọ́n fi máa bọ́ síta nínú hílàhílo tí àwọn ará ìlú tó kù wà. Igi ọdán ojúde wọn ti wó, búkà ìyá rẹ̀ sì ti dànù. Wọ́n ṣe àkíyèsí wí pé àwọn ènìyàn ń fi ìlú sílẹ̀, wọ́n ń sá gun orí òkè ẹ̀yìn odi ìlú lọ. Àwọn náà múra láti sá gun orí òkè kan lọ.
Ẹni tó kàn.
Ẹ ṣeun. Fúnkẹ́, ṣé ẹ máa fẹ́ràn láti jẹ́ nọ́mbà 11? Mi ì mọ̀ bóyá bàbá Ọ̀jẹ̀ ṣì wà níbí.
Hello, Ma. I'm a Chinese student who is planning to start taking the Yoruba lesson from this month. So I'm just here to feel the atmosphere of this community.
No problem at all.
Yeah, I just understand a little bit of Yoruba, but I can try if you allow me.
Of course, you can try. You can start from this paragraph that says, "Okay."
Okay, thank you, Ma. Òkè oríṣiríṣi ló yí ìlú Àfìmọ̀ṣọ̀rọ̀ ká. Àpáta oríṣiríṣi sì wà ní gbogbo agbègbè ìlú náà. Oyèdìmú ni orúkọ bàbá náà tí ó fẹ́ kó àwọn ẹbí rẹ̀ sá kúrò ní ìlú. Dúródọ́gbọ̀n sì ni orúkọ ọ̀dọ́mọdékùnrin náà. Bí wọ́n ti dé ta ní bàbá rẹ̀ bí ọ̀kan lára àwọn ará ìlú tí ń fi ìlú sílẹ̀, ìdí rèé tí wọ́n fi ń ṣe bẹ́ẹ̀. I think that will be good for me. Thank you, ma'am.
Thank you. Ẹ ṣeun.
Thank you.
Ó dáa. Mama Sarah, Ìyá Sarah, ṣé ẹ máa gbìyànjú?
Ẹ káàsán, mi ò gbọ́ èdè Yorùbá.
Ẹ káàsán o. Mo mọ̀ pé
Lónìí, mo fẹ́ listen lónìí.
Ẹ fẹ́ gbọ́.
Ẹ jọ̀wọ́, Mo nervous.
Ó dáa.
Ẹ má bínú.
Ó dáa. Ó dáa. Kò burú. Ó dáa. Ṣé a ní èèyàn tuntun? Tí kò bá sí èèyàn tuntun, mo lè padà sí.
Mi ò tíì mú nọ́mbà mà. Ẹ jọ̀ọ́, ṣé mo lè kà á?
Ó dáa. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ó dáa.
Ẹ káalẹ́
Ẹ̀yin ní nọ́mbà 12 báyìí nsìn. Ó yá, ẹ lè tẹ̀síwájú láti onítọ̀hún.
Ó dáa. Onítọ̀hún sì fèsì wípé kò sẹ́ni tó mọ ohun tí ń ṣẹlẹ̀, ṣùgbọ́n ó dàbí ẹni wípé orí òkè lẹ́yìn ìlú wọn ni ènìyàn yóò ti rí ohun tí ń ṣẹlẹ̀ gan-an lóréré ìlà-oòrùn. Bàbá fa ẹ̀gbọ́n tó jẹ́ obìnrin lọ́wọ́, ìyá sì fa Dúródọgbọ́n àbúrò tó jẹ́ ọkùnrin. Wọ́n ń lọ pẹ̀lú eré kan ìrìn kan sórí òkè Àlọ́ tó wà lẹ́yìn odi ìlú Àfìmọ̀ṣọ̀rọ̀. Ṣé mo lè tẹ̀síwájú àbí kí n dúró?
Bẹ́ẹ̀ ni, ibi tó bá ti tẹ́ yín lọ́rùn dé ni.
Ó dáa. Nígbà tí wọn yóò fi dé orí òkè Àlọ́, àwọn ènìyàn ti pé bìbà síbẹ̀. Wọ́n ń wo ohun tí ń ṣẹlẹ̀ lókè rere réré. Àwọn náà sì ń gbìyànjú láti dé iwájú kí wọ́n lè bá rí ohun tí ń ṣẹlẹ̀ dáadáa. Níbẹ̀ ni wọ́n sì ti wá rí i pé ọ̀kan nínú àwọn òkè ńláńlá tó wà ní agbègbè ẹkùn Àfìmọ̀ṣọ̀rọ̀ ló ti gbiná lórí. Òkè Ògún ni wọ́n máa ń pe òkè yìí nítorí pé kòtò ńlá kan wà ní àtàntẹ̀lé orí rẹ̀ tó fẹ̀jú gan-an ni. Ènìyàn yóò fẹ́rẹ̀ẹ́ lò tó ìdajì ọjọ́ kí ó tó lè dé ibi tí òkè yìí wà tí ó bá gbéra láti fẹsẹ̀ rìn dé ibẹ̀ láti ìlú Àfìmọ̀ṣọ̀rọ̀. Mo dánu dúró mà.
Ẹ ṣeun. Ọ̀gbẹ́ni Bọ̀dé Ọ̀jẹ̀, ẹ ti padà dé, ṣé ẹ máa fẹ́ràn láti tẹ̀síwájú láti wí? A ò lè gbọ́ yín o. Ẹ máa nílò láti tan máìkì. Ẹ̀hẹ́n.
Oh, ẹ̀hẹ́n. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, sáfíìsì ló dojúrú níbí báyìí.
A ti gbọ́ yín. Kò burú.
Màá fẹ́ kẹ́nìkan kà á.
Ó dáa.
Èmi á wá tẹ̀lé ẹni yẹn so that màá fi lè mọ ibi tí ẹ dé.
Ó dáa. Ó dáa, ó dáa. Èmi ni mo máa fẹ́ kà á nìyẹn. Ó dáa.
Ó dára.
Eruku ńlá ti bo ojú ọ̀run. Èéyọ́ oníná sì ń dànù sílẹ̀ látorí òkè yìí bí àbẹ́là tó pọ́n bí iná. Gbogbo igbó àti ijù tí ìṣàn yìí ń kan, ẹ gbà mí o.
Ẹ gbìyànjú.
Gbogbo igbó àti ijù tí ìṣàn yìí ń kàn ni wọ́n ń gbiná. Eérú gbígbóná sì ń já lulẹ̀ látòfurufú bíi màjàlá tó jó lóko. Ó ṣẹ̀ṣẹ̀ wá yé gbogbo wọn wípé òkè Ológbùn-ún náà ló rú jáde. Mo dánu dúró.
Síbẹ̀síbẹ̀, ohun tí ó fa ìdí ìṣẹ̀lẹ̀ yìí kò yé ẹnìkan. Gbogbo àwọn tó wà níbẹ̀ ló sì ń wí pé àbí irú kí leléyìí? Dúródọgbọ́n ṣàkíyèsí wí pé ó dàbí ẹni wí pé àwọn ènìyàn kóra jọ sí ibòmíràn lẹ́yìn wọn, ṣùgbọ́n tí wọn kò wo òréré ibi tí òkè Ọlọ́gbùn-ún yìí wà. Kò mọ irú nǹkan tí ì bá tún jẹ́ ìran tuntun fún àwọn ènìyàn wọ̀nyí bí kò ṣe èyí tó ń ṣẹlẹ̀ lókè réré lórí òkè Ọlọ́gbùn-ún náà. Ó fa bàbá rẹ̀ láṣọ láti pe àkíyèsí rẹ̀ sí àwọn ìdó kejì tó wà lẹ́yìn wọn. Bàbá rẹ̀ sì gbéra láti lọ wo ohun tó ń ṣẹlẹ̀ níbẹ̀. Dúródọgbọ́n tẹ̀lé bàbá rẹ̀ lọ́gán. Nígbà tí wọ́n dé ibẹ̀, wọ́n bá àwọn ènìyàn tí wọ́n yíká bàbá kan tí wọ́n ń pè ní Bàbá Aláàlọ́. Bàbá yìí a máa sọ ìtàn oríṣiríṣi àtẹnudẹ́nu nípa oríṣiríṣi nǹkan. Òun sì ni àwọn ènìyàn máa ń wá bá tí wọ́n bá fẹ́ gbọ́ ìtàn nípa ìlú Àfìmọ̀ṣọ̀rọ̀. Bàbá náà ṣàlàyé fún àwọn tí wọ́n wà pẹ̀lú rẹ̀ wí pé àwọn irúnmọlẹ̀ ló ń bínú. Èyí ló sì fa ríru tí ilẹ̀ bẹ̀rẹ̀ sí í ru. Bàbá Aláàlọ́ ní irú ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé nígbà kan rí lásìkò ìgbà tí ìlú Ọ̀yọ́ fi ń ṣe àkóso gbogbo ilẹ̀ Yorùbá dé Ìdàhọ̀mì. Nígbà náà lọ́hùn-ún, Ọba Ìdàhọ̀mì pe àwọn tí ń túmọ̀ ìṣẹ̀lẹ̀ láti wá sọ ìdí rẹ̀ tí ilẹ̀ fi ń ru. Wọ́n sọ fún un pé àwọn alálẹ̀ ìlú rẹ̀ ló ń bínú sí i nítorí kò gba ẹ̀san àwọn ọmọ rẹ̀ tó kú sójú ogun nígbà tí wọ́n fi bá àwọn ọmọ ogun Ọ̀yọ́ jà. Nítorí náà ni wọ́n fi ń ru ilẹ̀ pẹ̀lú ìbínú láti rán an létí ẹ̀san tí ó gbọ́dọ̀ gbà lára àwọn ọmọ Yorùbá. Bàbá fi kún àlàyé rẹ̀ wí pé oríṣiríṣi àjálù ní ń bẹ nílé ayé tí a bá. Omi òkun lè ya bo ilẹ̀, ilẹ̀ lè ru láti ìsàlẹ̀, àrá lè sán, ìjì lè jà, igi lè wó, ọ̀dá sì lè dá láìròtì. Nígbà tí àwọn ìṣẹ̀lẹ̀ wọ̀nyí bá ṣẹlẹ̀, ẹ̀mí ọ̀kẹ́ àìmọye ọmọnìyàn lè ṣègbé. Ohun tí àwọn bàbá wa máa ń sọ ni wí pé àwọn ẹ̀mí tàbí irúnmọlẹ̀ kan tó lágbára lórí àwọn nǹkan wọ̀nyí ló ń ṣọṣẹ́ láti fi hàn wá bí àwọn kì í ti ṣe irọ̀ kan náà pẹ̀lú ọmọnìyàn, tàbí ní ìkanra láti fi ìyà ẹ̀ṣẹ̀ tí a ṣẹ̀ wọ́n jẹ wá. Àwọn ènìyàn a sì máa ṣètùtù láti fi tu àwọn ẹ̀mí yìí lójú. Ìgbàgbọ́ wọn ni pé bí wọ́n bá ṣe eléyìí, àwọn ẹ̀mí náà yóò gba ìpẹ̀, irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ kò sì ní wáyé mọ́.
Àwọn ènìyàn fetí sílẹ̀ gbọ́ ohun tí bàbá aláàlọ́ wí, oníkálukú sì jókòó láti ronú lórí ọ̀ràn náà. Ọ̀kan ni àjálù aburú tó ṣẹlẹ̀ yìí, èkejì sì ni ọ̀nà tí bàbá yìí túmọ̀ rẹ̀ sí. Ó ha lè jẹ́ pé àwọn òrìṣà kan tàbí àwọn irúnmọlẹ̀ tàbí àwọn ẹ̀mí àìrí, burúkú tàbí rere, ló ń fa sábàbí oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ aburú tí a bá ní gbígbọ́njú tí a gbọ́njú sáyé? Ẹ sọ fún mi tí àsìkò bá ti tó láti dánu dúró.
Ẹ jẹ́ kí n mọ̀ tí ó bá ti wù yín láti dánu dúró.
Ó dára. Fún bí ọjọ́ 3 ni ìkùukùu àbààdì fi fọ́n ká sí ojú ọ̀run. Ó sì tó bí ọjọ́ kẹta kí èèyàn tó lè rí ojú sánmọ̀ dáadáa ní ìlú Àfìmọ̀ṣọ̀rọ̀. Lọ́jọ́ kejì ni àwọn àgbààgbà ìlú péjọ láti ṣe àṣàrò nípa òfò tó ṣẹ̀lú. Níbẹ̀ ni wọ́n sì ti gbọ́ wí pé nílé Olóde Òkúta, ògiri ti wó pa ìyàwó tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé. Ní ìsàlẹ̀ odò, ìyá arúgbó kan tí àwọn ènìyàn ń fi ẹnu àjẹ́ kùn ti fi ẹ̀mí ara rẹ̀ dóòlà aláboyún kan tí odò fẹ́ gbé lọ nígbà tí ìsásókè-sódò àti hílàhílo wáyé lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Igi wó pa ọ̀gbẹ́ni arọ kan tí máa tọrọ owó ní Ìrònà. Iná jó ọdẹ kan mọ́ inú igbó tòun tìbọn. Àwọn ènìyàn púpọ̀ tí ń bọ̀ láti ìṣọ́ òru ní ìdájí ló sì sá wọnú àbàtà ńlá kan báyìí tó wà lọ́nà tí a bá ń lọ sí ṣọ́ọ̀ṣì orí òkè Oníràpadà. Gbogbo wọn ló sì kú pátápátá. Ṣóńṣó orí mọ́ṣáláṣí ti ya lulẹ̀, lábẹ́ rẹ̀ ni wọ́n sì ti rí òkú àáfàá ajífikéwú-kọrin. Ní kúkúrú, àwọn ènìyàn tó bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún rìn tó 90 níye. Pabambarì rẹ̀ ni wí pé Alárògún, ọba ìlú Àfìmọ̀ṣọ̀rọ̀, bá ìṣẹ̀lẹ̀ náà lọ.
Ẹ ṣeun.
Àwọn àgbà. Ẹ ṣeun.
Ẹ ṣeun gan ni. Ẹ̀rù ti ń ba àwa tó kàn báyìí o. Ó dáa.
Kí ló dé?
Ọlọ́ládé, ṣé ẹ máa fẹ́ràn láti lọ? Lọ́ládé. A ò lè gbọ́ yín o. Ó dáa, a ti ń gbọ́.
Ó dà gbogbo mi sìn.
Ó dáa, ṣé ẹ máa fẹ́ràn láti tẹ̀síwájú?
Ah,
Ó dáa, ó dáa, kò burú.
Mi ò fi.
Kò sí wàhálà. Ṣayọ̀.
Kí lẹ sọ mà?
Ṣé ẹ lè tẹ̀síwájú àbí kẹ́lòmíì tẹ̀síwájú?
Ẹ má bínú, mi ò mọ ibi tí wọ́n dúró tí wọ́n dé ní.
Ó dáa, ibi tí wọ́n dé ni ẹ máa bẹ̀rẹ̀ láti àwọn àgbààgbà.
Kí ni yóò loud? Má?
Ẹ máa bẹ̀rẹ̀ láti àwọn àgbààgbà.
Ojú ewé keje.
Ó dáa.
Mi ò mọ̀ bóyá.
Mo ń bọ̀ o. Àwọn àgbààgbà ṣètò láti lọ sin gbogbo àwọn tó má bínú o pẹ̀lú ariwo tó wà ní abẹ́.
Kò sí ìyọnu.
Àwọn àgbààgbà ṣètò láti lọ sin gbogbo àwọn tó kù náà sínú kòtò kan tí ó wà lẹ́yìn odi ìlú. Kò sẹ́ni kò sí ẹ má domi re. Kò sẹ́ni tàbí iyèkan rẹ̀ kan kó fi ara gbá kó fi ara gbá nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún.
Kò sẹ́ni tẹ́bí tàbí iyèkan rẹ̀.
Ó sì kọ àwọn ènìyàn lóminú gidigidi ohun tí ó lè fa irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀. Lára àwọn mi ò rí screen mọ́, ẹ má bínú o.
Ó dáa.
Mi ò rí screen yìí mọ́.
A ti tẹ̀síwájú sókè.
Okay.
A ti sún sókè.
Lára àwọn tí ìṣẹ̀lẹ̀ yìí kọ lóminú jù lọ ni Dúródọgbọ́n ọmọ Oyèdìmọ̀. Igi ọ̀dàn tó wó ní ojúde wọn tí wọ́n lé pẹpẹ ìyá rẹ̀. Ẹ má bínú.
Wọlé pẹpẹ ìyá rẹ̀.
Ẹyẹ àdàbà tó sì ń sìn nínú àgọ́ èmi náà ti di àfẹ́kù.
Bóyá ẹnìkan ló ṣí i sílẹ̀ ni tàbí fúnra rẹ̀ ló rí ọ̀nà àbájáde, Dúródọgbọ́n kò mọ̀. Bóyá ẹyẹ náà sì ti kú ni kò sẹ́ni tó lè sọ. Ṣùgbọ́n bóyá ni kì í ṣe pé ìṣẹ̀lẹ̀ ilẹ̀ rírú náà ló ṣokùnfà bí ẹyẹ àdàbà náà ṣe lọ. Ọmọdékùnrin náà gbójú sókè, ó rántí ewì kan tí wọ́n ti kà rí ní ilé-ìwé wí pé: Àdàbà wà níjù, ó nàyẹ́ sáá, bó bá dé inú ilé tán, á mumi inú agolo.
Ẹ ṣeun. Ẹ tẹ̀síwájú.
Dúródọgbọ́n rò ó wípé kò sí ohun tó dàbí òmìnira. Ó fi ọkàn súre wípé kí ẹyẹ náà má kú mọ́ ìṣẹ̀lẹ̀ náà, ṣùgbọ́n kí ó wà ní àlàáfíà ní ibikíbi tí ó bá wà. Nínú àjọ ìgbìmọ̀ ìlú tó wáyé lẹ́yìn ìṣẹ̀lẹ̀ Nínú àjọ ìgbìmọ̀ ìlú tó wáyé lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ilẹ̀ rírú náà, àwọn ìgbìmọ̀ ìlú panupọ̀ láti ran ara wọn lọ́wọ́ ní ti kíkọ́ àwọn ilé tí ó wó padà. Àárọ̀ ni wọn yóò fi iṣẹ́ náà ṣe.
Àáró.
Àárọ̀ ni wọn yóò fi iṣẹ́ náà ṣe. Lẹ́yìn ìgbà tí wọ́n sì ti jíròrò lórí ọjọ́ tí wọn yóò bẹ̀rẹ̀ àti ilé ẹni tí wọn yóò ti kọ́kọ́ bẹ̀rẹ̀, oníkálukú padà sí ilé rẹ̀. Dúródọgbọ́n tẹ̀lé bàbá rẹ̀. Bí wọ́n sì ti ń la àárín ìlú kọjá padà sílé ni bàbá rẹ̀ ń kí àwọn ènìyàn lọ́tùn-ún lósì. Wọ́n kọjá ní àdúgbò àwọn alálàyé. Mi ò rí screen mọ́ mà.
Ó sì wà lójú.
Ẹ̀hẹ́, okay. Wọ́n kọjá ní àdúgbò àwọn alálàyé níbi tí Àlàyé nímọ̀ ti ń ṣe. Kí ló ṣẹlẹ̀? Screen yìí pa ó ń lọ ó ń bọ̀ ni o.
Àlàyé nìmọ̀. Bóyá kẹ́ ẹ zoom out díẹ̀.
Ṣé ń gbọ́ mi mà?
Bẹ́ẹ̀ ni.
Má?
Bóyá kẹ́ ẹ zoom out díẹ̀. Báyìí ńkọ́?
Kí lẹ sọ?
Ṣé ó ti ń hàn báyìí?
Rárá, alámọ̀já ní Yorùbá nìkan mo rí lójú screen.
Ah, ah, ah. Ó dáa. Ẹ fún mi ní ìṣẹ́jú kan.
Alámọ̀já Yorùbá nìkan mo ṣì rí lójú screen mi.
Àwa dẹ̀ ń rí screen yín dáadáa.
Ó dáa. Ó dáa.
Àwa ń rí screen.
Ó dáa.
Mi ò wá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ tí mi ò rí.
Ẹ kò burú. Ẹ jẹ́ kẹ́lòmíì tẹ̀síwájú láti ibẹ̀.
Bí èmi jẹ́ mo tẹ̀ nǹkan kan, mo ń bọ̀.
Ẹ kò burú. Ṣé Ṣayọ̀ lè tẹ̀síwájú?
Bẹ́ẹ̀ ni, mo lè tẹ̀síwájú.
Ó dáa.
Lọ́wọ́ ní ti kíkọ́ àwọn ilé tí ó wó padà, àárọ̀ ni wọn yóò fi iṣẹ́ náà ṣe. Lẹ́yìn ìgbà tí wọ́n sì ti jíròrò lórí ọjọ́ tí wọn yóò bẹ̀rẹ̀ àti ilé ẹni tí wọn yóò ti kọ́kọ́ bẹ̀rẹ̀, oníkálukú padà sí ilé rẹ̀. Dúródọ́gbọ́n tẹ̀lé bàbá rẹ̀ bí wọ́n sì ti ń la àárín ìlú kọjá padà sílé ni bàbá rẹ̀ ń kí àwọn ènìyàn lọ́tùn-ún lósì. Wọ́n kọjá ní àdúgbò àwọn aláyé níbi tí
Àlàyé nìmọ̀.
Aláyénímọ̀ tí í ṣe mọ́gàjí wọn. Dúródọ́gbọ́n ṣàkíyèsí wípé wọ́n kọ àkọlé kan sí àbáwọlé àdúgbò náà, ó sì kà á, ó ní: Ẹ̀là-lọ̀rọ̀, wọ́n tún kọjá ní àdúgbò àwọn Awámọ̀jinlẹ̀.
Awámọ̀jinlẹ̀.
Awámọ̀jinlẹ̀. Wọ́n rí ilé àwọn aláwòfín àti àwọn olómìró níbẹ̀. Àkọlé àdúgbò náà, Àkíyèsí Nìmọ̀.
Ó dáa, ẹ ṣeun. Ọlámídé, ṣé ẹ lè tẹ̀síwájú?
Bẹ́ẹ̀ ni mà. Nígbà tí wọn yóò fi dé àdúgbò tiwọn, ó ti rẹ Dúródọgbọ́n díẹ̀, kò sì lè béèrè ọ̀kankan nínú gbogbo ohun tí ó fẹ́ béèrè lọ́wọ́ bàbá rẹ̀. Ó gbójú wòkè láti wò ó bóyá ẹnubodè àbáwọlé àdúgbò tiwọn náà ti ní àkọlé, ó sì rí tí wọ́n kọ ọ́ gàdàgbà sí ara ògiri wí pé Ìrínìmọ̀. Ó rò ó wí pé ó jọ bí ẹni wí pé orúkọ yìí wà ní ìbámu pẹ̀lú ìhà tí àwọn ènìyàn àdúgbò náà kọ sí ìmọ̀. Lẹ́sẹ̀ kan náà ló sì rántí orúkọ ẹni tí í ṣe Mọ́gàjí àdúgbò náà, Oyèdìmọ̀ bàbá rẹ̀ ni.
Ó dáa.
Ó tó okay.
Ṣé ẹ fẹ́ dánu dúró àbí ẹ fẹ́ tẹ̀síwájú?
Mo máa dánu dúró.
Ó dáa, ó dáa. Sachet.
Ó tó ọ̀sẹ̀ 2 lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí kí Dúródọ̀gbọ́n tó ráyè béèrè ọ̀rọ̀ lọ́wọ́ bàbá rẹ̀ nípa ìṣẹ̀lẹ̀ náà, ṣùgbọ́n láti orí oríṣiríṣi àkíyèsí rẹ̀ tó ti ṣe sẹ́yìn ló ti bẹ̀rẹ̀. Ó ní òun ṣàkíyèsí pé ìjàm̀bá wà nínú ìbáǹbáyé ẹwà àbámáyé sì wà níbẹ̀ pẹ̀lú. Àyàsí omi òkun tó lè pa ìlú rẹ́, ìjì alágbára tó lè ṣí àràbà ní ìdí òkè àti ilẹ̀ rírú tún rèé tí ń yọ iná lórí.
Ó dáa.
Bẹ́ẹ̀.
Ó dáa. Ibí ni a ti máa dúró lénìí lórí ìwé kíkà nítorí wípé àkókò ti lọ. Ẹ ṣeun gan ni, Sachet. Ṣé ẹnikẹ́ni ní ìbéèrè tàbí ọ̀rọ̀ tí ó ṣòro tí ẹ fẹ́ ká sọ̀rọ̀ nípa ẹ̀?
Bẹ́ẹ̀ ni, mo ní ìbéèrè mà.
Ó dáa o, ẹ béèrè ìbéèrè o torí òǹkọ̀wé wà níbí, wọ́n á lè dáhùn.
Ẹ dákun, àtàǹtélé àbí ṣé àtàdòdòdòmímí àtàǹtélé, kí ni ìtumọ̀ rẹ̀ sà?
Ìtumọ̀ rẹ̀ ní zenith, nǹkan tí òyìnbó ń pè ní zenith tàbí top. Àtàntélé, mi ò mọ̀ bóyá èdè àdúgbò ló Ló jẹyọ níbẹ̀ yẹn. Ṣùgbọ́n mo rí i pé àtàntélé orí igi, mo ti rí rí nínú ìwé Oyèbámijí Mustapha, tó sì jẹ́ ọmọ bíbí ìlú Ìbàdàn. So mi ò mọ̀, ó wá lè jẹ́ èdè àdúgbò ni.
Ó dáa. Ìdó, ìdó, ìdó ńkọ́?
Ẹ̀hẹ́n. Ìdó, ọ̀rọ̀ Yorùbá ni, ṣùgbọ́n ọ̀rọ̀ Yorùbá tó jẹ́ ọ̀rọ̀ àtijọ́ ni.
Ó dáa.
Fún àpẹẹrẹ, bí ẹ bá sọ pé pàtẹ́wọ́ la máa ń sọ nísìn, ṣùgbọ́n láyé àtijọ́ wọ́n á ní ṣápẹ́. Torí ẹ̀ ni tí ẹ bá gbọ́ ọ̀rọ̀ olórin yìí dáadáa, Tọ́pẹ́ Àlàbí, ó ní ẹ jẹ́ ká ṣapẹ́ fún Olúwa, ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún Olúwa lómi. Nítorí ẹ̀ mo lọ fa ọ̀rọ̀ yẹn jáde padà nínú dictionary Yorùbá ni. Ìdó ó túmọ̀ sí nǹkan tó wà tó ṣùkìtì sójú papọ̀ sójú kan, wọ́n wà nídòó ìdó ìdó lọ.
Ó dáa.
Ẹ ṣeun, nǹkan tí ẹ kọ́ wa nísìnyí, èmi gan ti kọ ìwé lẹ̀, mo sọ pé gbogbo wa la ti kọ̀wé tíwèé ti kún. Ó dà, ṣẹ́nikẹ́ni tún ní ìbéèrè kí a tó dánu dúró?
Ẹ jọ̀ọ́, ó kù ẹyọ kan o.
Ó yá.
Ẹ̀yọ́ oníná.
Èéyọ́.
Èéyọ́ oh.
Èéyọ́ oníná. Ohun tó yọ́. Tẹ́ bá rí bí àbẹ́là tún tẹ̀lé láti fi ṣe àpèjúwe ohun tí òyìnbó ń pè ní, kí ni wọ́n ti ń pè é?
Ṣé lava àbí molten magma lẹ́ ń sọ?
Lava Bí lava. Ẹ ṣeun.
Ẹ ṣé. Ẹ ṣeun sà.
Ó dáa o, ẹ ṣeun púpọ̀, a máa rí yín bá o. A lérò
Ah, tí mo ti rò pé ìbéèrè máa pọ̀ rẹpẹtẹ.
Àwọn kan tún ti ń nawọ́.
Ó dára.
Wọ́n ti ń nawọ́, ó dáa, ó dáa.
Olùkọ́ Ọlámídé nawọ́.
Ẹ tan máìkì kẹ́ ẹ béèrè ìbéèrè yín.
Ẹ jọ̀ọ́ sà, kí ni ìjàwúké?
Ìjàwúkẹ́.
Ok, wúkẹ́. Ìjàwúkẹ́.
Ẹ̀hẹ̀n, ìjàwúkẹ́, caterpillar ni Yorùbá ń pè bẹ́ẹ̀.
Ó dáa sà.
Caterpillar. Àwọn kan ń pè é ní, a tún lè pè é ní ìdin, ṣùgbọ́n ìdin tí wọ́n ń pè ìdin, ó súnmọ́
Ó dáa.
Maggot.
Larva, maggot ti housefly ju caterpillar lọ. Ṣùgbọ́n mo ti rí ní apá òkè Ògùn àti Ogun State tó jẹ́ pé ìjàwúkẹ́ náà ń pè é.
Ó dáa sà. Ẹ ṣeun púpọ̀. Ẹ ṣeun fún ìmọ̀ o.
Ẹ ṣeun o, a kọ́ ìmọ̀ tuntun. Ṣé ẹlòmíràn tún ní ìbéèrè kí a tó lọ? Ṣayọ̀, Fúnkẹ́, Sarah, ṣé ẹ ní ìbéèrè? Sashe,
Kò sí ìbéèrè.
maybe any word that was so difficult. Ó dáa, Ṣayọ̀.
Kò sí ìbéèrè, ṣùgbọ́n ẹ ṣé gan.
Ó dáa, kò sí ìbéèrè. Ẹ ṣeun gan ni o. Ẹ ṣeun tí ẹ kò mọ́ wa lénìí.
Ẹ̀yin náà ẹ ṣé gan, mo dúpẹ́ o.
O ẹ
Ẹ jọ̀ọ́, èmi mo kàn fẹ́ mo fẹ́ confirm nǹkan lọ́wọ́ òǹkọ̀wé wa, ọ̀rọ̀ kan tí wọ́n lò.
Fún ìfẹ́ tí ẹ ní sí wa.
Ṣé nígbà tí ẹ sọ nípa àwọn ọmọ tó ń ṣeré nínú èbútú, ṣé inú dust lẹ́ ń pè àbí ṣé heap of dust ni?
Èbútú.
Ebútú, ó dàbí yanrìn yanrìn pẹ̀lú yẹ̀pẹ̀.
Bẹ́ẹ̀ ni, nǹkan tí mo rò ní Òun ni mo ṣe pè ní heap of dust, bẹ́ẹ̀ ni.
Dry one. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ó dáa. Ó túmọ̀ sí wípé ní gbogbo ìgbà tá a bá ti fẹ́ wá kàwé, ká yá máa múwèé dání, ká lè máa kọ àwọn nǹkan tuntun tí a bá ti kọ sílẹ̀. Ó dáa o, ibí ni a ti máa dánu dúró lénìí. For anyone who is struggling with reading, we have a reading school and you can get more personalized help there. We have a Google group where we send emails to. So if you'd like to be a part of that, just scan this QR code, or we can send this after this session via email so that you can always receive emails for these reminders.
Ṣé ẹlòmíràn ní anything else to say before we end the meeting? Anything else? Ó dáa. Ẹ ṣeun o. A máa rí yín ní next week, next month, first Sunday of next month, same time. Ó dàbọ̀.
Ó dàbọ̀.
Ẹ ṣeun, ó dàbọ̀.
Ẹ ṣeun.
Ó dàbọ̀.
Ó dàbọ̀.
Ó dàbọ̀.